Ní baby kan wey be say she be alájà. Ìgbà tó rí mi pẹ̀lú ọmọ ẹ, ara ẹ̀ gbóná bí sàlẹ̀.
Maluku, are you not too old to be dancing like a goat like this? Tó ń dún bí ẹran léyà. Dá lóhùn, òkè ń títa bí ẹran sísun. Are you not too old? Èyà, are you not too old to die? Ìpadà dayọ̀ kó jẹ tó sè. Èmi ìsúnmílà ìyàtọ̀ kí n tó.
Ah ah, mọ̀mọ́ mọ̀mọ́, ẹ pẹ̀lẹ́, báwo ni? Ṣé ti jẹun, ṣe wà ókè?
Ah, my son. Adúpẹ́, adúpẹ́ o. Hey.
Ah! Màlúkú! Ah!
Màlúkú sí òsí.
Mama, you to taste it. Ẹ gbà.
Ní àtọ̀wò. Ó lágbára. Ọlọ́mọdé yẹn jẹ́ poison. Torí àwọn tó sè gan wọn láyé ká forúkọ bò wọ́n láṣìírí. Ah, grandma, ọfà báyìí ni. Ọfà bàbá wọn yàrá jẹ́ ọfà bá wọn. Olórí ibú ọ̀fẹ́ pa mí, you want to kill me, you want to kill my son o. Ah, ògèdè ìyọ̀ omi òkun ẹgbà mi.
Grandma, better don't die.
Ah, it's you that will die, me I will not die. Lágbára Ọlọ́run, I will not die. Ìwọ ló kù.
Ah, grandma, me I will not die o. Me that I'm still a baby, me that I'm sweet 16.
My friend, shut up, go get out. Idiot, sweet 16 club, pọ́ngilá ilẹ̀ fún mi. Àlọ́ gọ̀, ò ní rònú ìsìlẹ̀ rẹ̀, ìyá rẹ̀ ló fi wájọ́. Bẹ́ẹ̀ ni, ìyá rẹ̀ ló fi wájọ́, tó ló ṣe tí sì bí àgbáyán gàrí. Tí bàbá sọ̀rọ̀ sí ẹlẹ́yàn tún bẹ̀rẹ̀, ẹ́ kò gédé iyọ̀ tí ìyá rẹ̀ ṣe ti wọ́n náà tún bẹ́ẹ̀ lò sí lé wọ́n yọ amáyẹ very stupid. Orí rẹ̀ ti gbálẹ̀.
Ah, you a disgrace. Uh-uh. Ah, I cannot eat this food.
Aluko, are you now going ní? Don't be annoyed. Má kì í fi òsì tó tó yìí. Àbí grandma? Tí ò ṣe tí èkó yọnu. Grandma ìwọ ló pè. Ó gbéyàwó bí. Dáná ó gbéyàwó bí. Kò sí tó mọ̀ ṣe láyà kó mọ dúdú orí ibùká. Òun ló sọ̀kalẹ̀ sórí fàgbàdì bí ẹrù olè. Gẹ́gẹ́ mú kí ọ̀bọ̀ kọ́ lọ́yẹ̀ olòṣì. Ẹgbàá.
Ah, grandma, sorry, sorry, sorry. Eh.
Ẹ yá wèrè ni. Kí ni mo sọ fún ẹ bó ṣe yẹ? Kí ni mo lọ ṣe mí? Ó ranù. Ó ranù ọ̀dẹ̀. Apárí òkìní súkì. Ó sọ̀tì lábẹ́. Oníranù. Máa wo bó ṣe rí. Ó ṣe bálabàla bí bẹ́ẹ̀lì ẹ̀rọ. Mọ̀lúkú. Ó di 1-1. See, I no tell you. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó di 1-1.
Ha!
Anglican. Mo gbé bọ́ọ̀dì.